Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó, ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé o, ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Orúkọ tèmi kò yí padà o, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo kí wa káàbọ̀ sórí ìṣẹ̀lẹ̀ ńlá lónìí. Ẹ ní bínú bí mo ti gbé wá lánàá o, bó ti ṣe gbànú, mo rìnrìn àjò kan ní àwọn information tá a dẹ̀ pass, ó di dandan ká pass wọn. Ẹ má bínú tó. Ká tó máa bẹ́tò yìí lọ, ẹ ṣe bá wa buwọ́lu ètò yìí, kẹ́ buwọ́lu channel wa yìí nípa sí subscribe sí orí channel wa yìí. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀ ẹ́. Lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, aago kan wà ńbẹ̀, wọ́n pè ní notification bell. Ẹ bá wa tẹ̀ yẹn náà. Ẹ bá ti tẹ̀, ẹ ṣáà rí all ayọ̀ sí all, ẹ ṣáà click lórí ẹ̀ náà. Ẹ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ṣètò sórí ètò yìí, sórí ìkànnì yìí, lágbára Ọlọ́run, wọn a máa wá gbé àlàmì fún yín, wọn a máa fún yín notification. Bẹ́ẹ̀ náà la wà lórí Facebook, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ òní page wa, ẹ follow wa ń bẹ̀. Bákan náà wà lórí Instagram o, gbàgede mọ̀_22, òun náà ni page wa ń bẹ̀ náà, ẹ follow wa ń bẹ̀. Ẹ wá rí ẹ̀yin tẹ́ wà ní ààyè méjèèjì yìí tí ẹ̀yin ò sí lórí YouTube, ẹ lọ search fún BGI ti Bàbá Gbàgede Mọ̀ TV, Bàbá Gbàgede Mọ̀ TV, kedere báyìí lẹ́ẹ̀ máa rí wa wò lórí YouTube. Ojú tẹ́ fi wò wọ́ọ̀dì fún etí tẹ́ sì fi gbọ́ wa nídìí ní pápápá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn Ètò tòní lánàá, a gbìyànjú láti rí i pé a rí lọ́ọ̀yà tí ó tún lè kún lọ́ọ̀yà tí ó ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, lọ́ọ̀yà tó ń bá ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ lórí case ẹ̀. A rí lọ́ọ̀yà míì tí ó rẹ́ tó ṣetán ní tipápátá láti tún kún lọ́wọ́ káwọn náà jọ ṣe ẹ̀. Sáà ni wọ́n gbogbo ojú ojú tó bá ní pé igba ojúmọ́, ẹni igba ojúmọ́ ni wọ́n, gbogbo ayé ló mọ̀ wọ́n. Àná ni wọ́n sì ọ̀rọ̀ yẹn pẹ̀lú alágbára Ọlọ́run nígbà tí wọ́n lọ sí kóòtù ní ọ̀sẹ̀ yìí, tí Adédoyin àti Gbadé jọ ẹ̀, tí Oríyọmí àti Gbadé tí wọ́n jọ lọ síbẹ̀. Jẹ́jẹ́ mọ̀ pé àṣàlágbára ò kì í mọ̀ pé òun ṣẹ̀, àṣàlágbára kì í ríro wípé òun ṣẹ̀, pàápàá jùlọ tó bá já lágbára tí ò bẹ̀rù Ọlọ́run bíi ti Abdulrahman Adédoyin. Àṣé wọn kì í regret mistake wọn tán bá ṣe. Ọ̀dọ́ kì í tí ẹ̀ yìí kì í ṣe mistake, ó wà deliberate ni, toró ti ń ṣe tipẹ́. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ohun tí Abrahamu tún lórí láyà lọ ṣe fún Gbadé ní kóòtù kò ní ṣe bẹ́ẹ̀. Abrahamu lórí láyà láti máa sọ fún Gbadé pé wọn náà kú ni, wàá kú bí tẹ̀gbọ́n ẹ̀. Can you imagine? Mo ti gbọ́rọ̀ yẹn tẹ́lẹ̀ lẹ́nu Gbadé, mi ò gbà ọtí tí mo fojú ara mi wo fídíò yẹn wípé Abrahamu threatening Gbadé, ìwọ náà kú ni, wàá kú dànù. Inú bá bí Gbadé nìyẹn náà faraya, lòun náà sọ̀rọ̀ sí ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé ṣé Àbújá tí wọ́n ti máa dájọ́, ṣé ibẹ̀ làbúrámọ̀ ti ń lorú gbádùn tó ń lò yìí? Nítorí pé tèmi rí ń bẹ̀, tèmi rí yìí o, láyé a lè rí ìdádó òdodo ń bẹ̀. Security ló ṣílẹ̀kùn fún Abrahamu, ẹni yẹ kó fi ákọ̀fù mú wá sí kóòtù. Security agbójúlé ni wọ́n bá ṣílẹ̀kùn, èrò rẹpẹtẹ tẹ̀lé lẹ́yìn pẹ̀lú jeep, Prado jeep ni wọ́n fi gbé wá lọ́nà tó fi gbé padà bíi pé president ó wá sí kóòtù ni. Ẹjọ́ ṣẹ́rù bẹ́ẹ̀ láti máa ní justice? Wàhálà, lè rí justice ní Àbújá. Tí case yẹn bá ṣì wà l'Àbújá, the best thing ni kí wọ́n máa gbé bọ̀ ní Òṣogbo tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ẹ ti ẹ̀kọ́ jẹ́ ká wo kí ni mo ń sọ ná. Ẹnjìníà, bá mi play kóòtù tí Timothy tó ti kí Fadédoyin, Tádédoyin náà dẹ̀ ti sọ pé ó máa kú. Ó yá.
Ó máa kú ni, ó máa pẹ́. Adédoyin máa kú dànù, kó máa pẹ́. Adédoyin máa kú ni, kó máa pẹ́. Ọdún jíìpù jẹ, ọdún jíìpù jẹ, ògùn máa pẹ́, kó máa pẹ́, orí dàrú, orí dàrú, kó máa pẹ́, ọdún jíìpù jẹ wọ. Ó máa kú ni, bẹ́ẹ̀ mo sọ, ó máa kú oníjèrè lágbára Ọlọ́run, gbé oníjèrè, gbé oníjèrè, ọdún jíìpù jẹ, ọdún jíìpù jẹ. Apá ìwọ̀n ni is a ritualist, is a ritualist. God go punish you. You die for him. You kill my brother. You kill breadwinner of the family. How you doing? You die for that one. No my fight. You kill my brother. You kill my brother. Breadwinner of the family.
Okay, calm down.
How you doing? Kill my brother. How you doing? Ogun máa pẹ́.
Saburalilai,
Èmi ń dúpẹ́ o.
Shukuralilai.
Fọba tó dá mi.
Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọ obì lórí àtẹ, ọdọọdún lẹṣin bímọ, oṣù 6 ń tàgùntàn, 300 ọjọ́ àti ọjọ́ 10 lọmọ ṣe nínú ìyá ẹ̀. Bọ́dún bá dé, pèrègùn a máa máwọ̀ tún wáyé. Ọjọ́ abínisáyé ṣe kókó, ọjọ́ amúmi ayé ṣe pàtàkì, torí ọ̀pọ̀ ló dé tí wọ́n padà, ọ̀pọ̀ ló gborúkọ tán tí wọ́n tẹsẹ̀ mọ́rìn. Ọmọ kì í pẹ́ dàgbà, ìyẹn ni fẹ́ni Olódùmarè bá dá ẹ̀mí rẹ̀ sí. Bàbá wa Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé, aka Bàbá Tíṣà Lábẹ́òkúta, tí wọ́n jẹ́ bàbá.
Bá bàbá gbàgede ìmọ̀ pé ẹni 90 ọdún lókè èèpẹ̀. Alihamdulilayi rọ̀bìl halami. Bá a bá fi lépo tí tá a fọ̀nà roka. Ó tó bẹ́ẹ̀, kódà kò tún pọ̀ jù rárá. Torí inú ẹni kì í dùn ká pa mọ́ra. Ọjọ́ 2 oṣù kejì ọdún 1932 lọ́jọ́ tá bí Alhaji Honourable Abdulateef Abiola Aláwìyé Bàbá Tíṣà. Bàbá wa, ọmọ kíkan ará Ìjìgbò ẹwúmọ̀ṣẹ́, ọmọ apẹ̀rọ ńlá bàjẹ́, ọmọ afẹ́ ọgbà kárìṣà, ẹwọ́ ò máa mẹ́mu ògiri yóò máa jògòǹgò ọ̀pẹ kírùpá kó ọ̀pẹ kó máa rìn látàlóde, ọmọ ẹwúkẹ́lẹ́ mọjà mọ̀rọ̀ ẹ̀jẹ̀ gbèsè, ọmọ alẹ́rọ̀lá, ọmọ àmàṣà ìnọ́lá pé kálákọ̀ṣúyà wáwòrán. Ẹni towó tìlẹ̀kẹ́ bá ń so lẹ́kùlé bàbá rẹ̀ kó wá wí. Towó tìlẹ̀kẹ́ ló ń so látàlóde gbangba ẹwúkẹ́lẹ́ mọjẹ mùwẹ́ ìjẹ̀ǹgbèsè. Ọmọ apá níbi apá ń gbé, ọmọ ẹsẹ̀ níbi ẹsẹ̀ wà. Ilé ẹwú mi lọ́tún, ilé akíjà lọ́sì, ilé ọ̀gìrìyàn mi látàlóde gbangba. Ọmọ ẹwúkẹ́lẹ́, ọmọ afiniṣe mọ̀rá ìjẹ̀ǹgbèsè. Ọ̀bálukọ́ṣí ẹwọ́ jẹ́ bá wọn jó. Ọba mi jọ gidi wọn ò pẹ́sẹ̀ dà. Ó dijọ́ ta kó ògùn démọ̀ṣà. Bàbá mi rò wá yọwọ́ díẹ̀ lára ọmọ ewúkẹ́lẹ́ mọjà mọ̀rá ìjẹ̀ǹgbèsè. Mọ̀rọ̀ àánú ọmọ adálẹ̀gbẹ̀ wùrà. Tó ní kálákọ̀ṣúyà wá wòran. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fèrègì jobi. Ọjọ́ 5 oṣù kejì ọdún 2022 ní ayẹyẹ ọjọ́ ìbí 90 ọdún bàbá wa ní Federal Housing Estate, Olómore, Abẹ́òkúta. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọmọ, ọmọ ọmọ àtàwọn ọmọ ọmọ ló ń kí yín pé wàrọ̀ fánáwó mọ̀kánú àlíyà. Long life and prosperity, Grandpa Aláwìyé Adébáyọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ láti BGI TV ló ń kí yín pé happy birthday, sir. Àwọn náà sì lónìí
Tó dá mi, Èdùmàrè tó ṣe mí ní mú mi ní akírun.
Akíwéjúwe o.
Èfèrí òdòdó mọ́.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ẹ jẹ́ kọ́kọ́ tiẹ̀ sáré fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́tí kí mi lórí birthday bàbá mi tó máa wáyé lọ́la lágbára Ọlọ́run. Ẹ̀yin àwọn bíi méjì kan fi owó ránṣẹ́ sí mi, mo dúpẹ́ o, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn dẹ̀ fi àdúrà ránṣẹ́, gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹni rí ni tó mọ́ni lójú, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Èèyàn kan tí ẹ̀ ní òmò pa wà bí kankan, ẹni fàdúrà ránṣẹ́, ẹ jẹ́ á dúpẹ́. Ṣe bẹ́ẹ̀ nìkan ni ò tiẹ̀ bá wa dá sí, kódà kò sí ìtò kan ẹ. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ ṣé o. Fídíò tí ẹ wò yẹn, kódà omi fẹ́ máa bọ́ lójú mi lórí ìjókòó. Ọ̀rọ̀ yẹn ti kágbadé lára ìcháǹsì tó ga ni ló jẹ́ lójú tèmi náà. Ó pa àbúrò mi, wọ́n wá ń treat ẹ bí ọba wá ní court, ó tún wá ní court láti tún máa threaten èmi náà pé ìwọ náà kú ni lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ẹ gbọ́, pápẹ́ ti mú lẹ́sẹ̀, kì í ṣe tuntun sí gbogbo wa mọ́, àwa náà ti rí i. Lágbára Ọlọ́run sáǹtàṣẹ̀gbà, gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa dá owó, tẹ́ ti bá wa fowó ránṣẹ́ sí àkáǹtì yẹn, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin tí ẹ ò wá tí ìwo fídíò tá a ti fi àkáǹtì ránṣẹ́, ẹ jẹ́ ń tún pè kí àwa náà tún rí àkáǹtì yẹn. Àkáǹtì yẹn ní 1672 1672 00 2344. Jọ ẹnjíníà bá mi kọ síta jọ. Ecobank, 1672002344, Ecobank. Ẹ bá ti san owó yẹn, owó tí à ń fẹ́ fún lọ́ọ̀yà àti àwọn èèyàn ti bẹ̀rẹ̀ látànà. Kódà mo gbọ́ pé kódà sàdánkátà gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà kárí ayé, Wọ́n ròyìn fún mi lẹ́ni pé ẹ ti gbìyànjú níwọ̀nba àná sẹ́ni. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín gan-an. Ọlọ́run á dá gbogbo wa náà láre. Mo wá níròyìn ayọ̀ kan fún wa. Lọ́ọ̀yà wa lágbára Ọlọ́run, lọ́ọ̀yà tuntun tá a ṣẹ̀ṣẹ̀ tún gbà pé kó kún lọ́ọ̀yà Àgbàdé lọ́wọ́, lọ́ọ̀yà Timothy lọ́wọ́, or family lọ́ọ̀yà lọ́wọ́. Lọ́ọ̀yà yẹn ó ti ń ṣe bẹ́bẹ́ nìṣó, ó ti ń ṣe bẹ́bẹ́ nìṣó. Kódà láàárọ̀ yìí gbà tá a jọ sọ̀rọ̀, wọ́n ní kò sí tó jọ pé wọ́n ń ṣe ẹjọ́ yẹn l'Ábùjá, that Abrahamu Adédoyin is enjoying luxury in that Abuja. Ó ti ráyè wọ̀ wọ́n lára ń bẹ̀. Ṣebí Nàìjíríà la wà? Ẹjọ́ kí lowó ṣe ti ń lu yìí? Ẹ̀yin tẹ́ ń wò mí láti Amẹ́ríkà, Nàìjíríà ò jọ Amẹ́ríkà yín tẹ́ wà o. Ẹ̀yin tẹ́ ń wò mí láti UK, Nàìjíríà ò jọ UK yín tẹ́ wà o. Ibẹ̀ ni wọ́n kì í fi ẹjọ́ ṣègbè, ibẹ̀ ni wọ́n kì í fi gbàkọ̀bọ̀ kan nú. Nàìjíríà ń bì, ẹni bá lówó ló ń kárí dé o. They dictate the tunes and they blow the piper, that is, they dictate the tunes. Ṣe mọ̀ pé ìbò ní it is he who play the piper that dictate the tunes. Bẹ́ẹ̀ ni tiwọn, iṣu àtọ̀bẹ́ wà lọ́wọ́ wọn, tó bá wọn náà fi ṣe. Àdúpẹ́ fọlọ́run pa rẹ̀ ni dìde mọ́ case Timothy, otherwise ìbàkúgbé gbàgbéje èèyàn ló ti kú gbé bẹ́ẹ̀ tí ò sí tó ṣẹlẹ̀ sí wọn. Ìyẹn lòun sì ń rò pé àtọwọ́ bá ti wà, kódà ní yìnbọn tó pààyàn lójú gbogbo ayé báyìí pé òun ló pa tó, tí owó bá wà, tó bá mọ way out ara ẹ̀ Nàìjíríà yìí wà láyà ájàre. Àbí Nàìjíríà kọ́? N tó mú Adédoyin ṣe tó ṣe ń kóòtù nìyẹn. Ọkọ̀ ẹ̀ ti balẹ̀ bàjẹ́ tó ló mọ bí táwọn ti balẹ̀ jẹ́ dé. Àní wọ́n ń ṣílẹ̀kùn fún ni báyìí náà rí ọkọ̀ ẹ̀ ti wá balẹ̀. So therefore, lọ́ọ̀yà ẹ̀ ti ní kò sí tó jọ wọ́n láwọn ò ready. Ní tó túbọ̀ wá fa ọ̀rọ̀ yẹn ni pé ǹjẹ́ mọ̀ pé ìyá tó bí Gbadé ẹ̀ tó bí Timothy Adégòkè, ǹjẹ́ mọ̀ pé ìyá ẹ̀ sì níyà? Níbi tí ọ̀fọ̀ yẹn dé nínú ilé yẹn, Ọlọ́run ò tún ní jẹ́ kó ṣọ̀fọ̀ mọ́ lágbára Ọlọ́run. Ìyá tó bí Timothy, ìyá yẹn tún sì níyà. Lẹ́nìí, ìyàwó Timothy pé lọ́ọ̀yà yẹn SAN tá a ṣẹ̀ gbà. Ìyàwó Timothy pé wọ́n, ó sunkún sí wọn lọ́rùn, ó sọ fún wọn pé àtọmọ́ abẹ òun lòun òun níyàwó o, àwọn òun sì láwọn ọmọ báyìí báyìí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ gbà mí o, ẹ má jẹ́ kó dúró tì wá o. Mi mọ tí wọ́n náà, mi rántí tán náà sọ débẹ̀ mọ́ tó fi sọ pé ó sì níyà, kódò ó sì níyà àyà wọn. Nígbà tí lọ́ọ̀yà yẹn gbọ́ ló ní ẹ́ irú ọmọ kékeré bẹ́ẹ̀ ni ó lóun ní bẹ́ẹ̀ ni o, pé éèjì báyìí báyìí ní èjì wọ́n lórí lọ́ọ̀yà yẹn tọ̀nà lẹ̀ ni pé àwọn ò mọ̀ pé irú eléyìí ni. Wọ́n lóun náà sunkún. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ àárọ̀ yìí ni. Ìyàwó Gbadé ló fẹnu, ìyàwó Timothy Adégòkè ló fẹnu ara ìròyìn fún mi níbi tó ka lára dé, tó pè wọlé, ó pè mí, ó ń dúpẹ́ pé kí n bóun dúpẹ́ lọ́wọ́ ọmọ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá wa dá sí. Ó ní kí n máa bóun dúpẹ́ pé mo ṣe o, àti o, Oríyọmí ṣe ń, èmi náà ṣe ń o, kìíní kan. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, onínú òun kàn ń dùn ni tó ń ṣe bá lọ́ọ̀yà yẹn sọ̀rọ̀ tán sí ni pé lọ́ọ̀yà yẹn already. Inú mi dẹ̀ dùn pé kódà wọ́n ń file ẹ̀pá àwọn náà fẹ́ wọnú case yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, pé wọ́n lóun làwọn kọ́. Àdúpẹ́, aṣáàdúpẹ́ ni ká máa sọ, àdúpẹ́ wípé ẹjọ́ yìí kò ṣègbè, kò dẹ̀ ní ṣègbè lágbára Ọlọ́run. Latest news ni pé lọ́ọ̀yà yìí ti ṣèlérí pé pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n máa gbé case yẹn padà wá sí Òṣogbo. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. And with this new lawyer tó ti wade through sí, tó ti wade in, I am too sure pé lágbára Ọlọ́run Ọba, justice shall come for Timothy and we shall all laugh. Wípé wọ́n máa release Adédoyin Tuesday, kò jọ ní agbára Ọlọ́run, kò ní rí bẹ́ẹ̀.
Kò ní rí bẹ́ẹ̀ o. Kódà àgbà tí lọ́ọ̀yà yẹn ń bá mi sọ̀rọ̀ lálẹ́ àná, wọ́n ní pé ọ̀rọ̀ competent jurisdiction kọ́. Wọ́n ní tó bá ti mú wọn ṣe case yẹn ní Àbújá bẹ́ẹ̀, wọ́n lọ́ máa bail Adédoyin ni. Mo ní ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni, wọ́n lọ́ máa bail Adédoyin ni. Ìyẹn gan lòun náà jókòó lé, ló jókòó tẹ̀ lọ́kọ̀ ẹ̀ balẹ̀ lé pé sure, òun ti gba freedom. The funniest part ni pé tí Adédoyin bá tó bá discharge ẹ̀, tó bá lọ ọkàn release on bail, gbogbo ọ̀nà tádédoyin máa fi dẹjọ́ ìrú ló máa wá. Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn ọmọ ẹ̀yẹn tí wọ́n kó yẹn, àwọn ọmọọṣẹ́ àtọ́ kó yẹn wà láì, Adédoyin á make sure kan release wọn níbi tó ní ẹsẹ̀ dé. But the die is cast. Lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń wo Oríyọmí, tẹ́ ń wo gbogbo wa kárí agbáta tó ń gbóhùn sókè lórí program yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń bá wa dá s'account yẹn, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó dé mi lójú pé kódà àwọn yẹn ń gbọ̀ngàn, lágbára Ọlọ́run Ọba, kò sí pàjẹ́ lọ́ọ̀yà yẹn lówó, kò sí pàjẹ́ lówó, torí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ti gbìyànjú. Mo gbọ́ pọ́nlẹ̀ ti gbìyànjú. Èmi kọ́ mo l'account mi mọ̀ ọ́n kọ́ ń pa ẹ̀. Kódà tó send 100,000 sí mi lánàá, tó send ẹ̀ sí UF account mi, mo ti transfer ẹ̀ padà s'account tí wọ́n fi ránṣẹ́ yẹn. Mo ti transfer 100,000 yẹn padà síbẹ̀. Mo sọ náà lálẹ́ àná pé màá transfer ẹ̀ because kì í ṣowó mi, kì í ṣowó tó gbọ́dọ̀ pẹ́ nínú account tèmi. Torí pé àtètè account ni mo kàn sọ̀rọ̀ ẹ wẹ́rẹ́ tọ̀hún ò tiẹ̀ jẹ́ kí n fi àṣẹ sí pé ẹ máa sọ́sẹ̀ àbẹ̀ máa ó sọ sí account straight ni. And ìgbà tèmi dẹ̀ ti rí account fi ránṣẹ́, I immediately did a video tí mo fà account yẹn. Òun náà mo tún ti tún kà yìí. Ẹ̀yin tẹ́ ẹ sì fẹ́ bá wa dá sí, kò sí iye tó pọ̀ jù, torí pé kí wọ́n tó lè transfer ẹjọ́ yẹn wá sí Òṣogbo, plane náà sì máa máa wọ̀ lọ wọ̀ bọ̀. Ení nìyẹn. Tó bá tẹ̀ tó wá transfer ẹ̀ sóṣogbo láti odindi Èrúwà, wọ́n sì máa máa wọ plane, wọ́n sì máa máa wọ mọ́tò lóṣogbo náà ni. Àwọn tí wọ́n ń lọ lọ́tún lósì, wọ́n á fẹ́ fún wọn lóòótọ́. Ó níye tá a máa fún lọ́yọ̀ náà, níye tá a máa, kì í ṣe ẹ̀kan ṣo, kì í ṣe méjì. So ẹ̀yin tẹ́ ẹ bá sì fẹ́ bá a dá sí, ẹ bá wa dá sí. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú lọ́tún lósì lórí ọ̀rọ̀ yìí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kódà gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ẹ sáà fún wa láìdí àtẹ fún wa ládùúà, ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé gan o, ẹ ṣé o. Ẹ jẹ́ ká lágbára ṣọ́ra o, torí pé ilẹ̀ ń yọ̀. Mo sọ lánàá pé kò sí current champion, kò sí permanent champion, current champion ló wà. Tí wọ́n bá rò pé lágbára lẹ́nìí, rántí pé àwọn kan ti ní lánàá, níbo náà wà? Àwọn tó ní lánàá yẹn, níbo náà wà? Ẹ̀rù adẹ̀ máa bà mí tí n bá rí tí àwọn tá à ń pè lálágbára lánàá tá à ń yí wọn, tí n bá níbi tí wọ́n ti yí wọn láṣọ kítíkítí, tí wọ́n jù wọ́n sínú sàárè. Wọ́n sin Ṣónẹ́kàn lọ́wọ́ báyìí, lying state wọ́n ṣe fún lọ́wọ́ báyìí. The then interim national president, bí national chairman ẹ̀ náà pè ń gbà yẹn, wọ́n ti wọ́n sin lọ́wọ́ báyìí. Ní tó máa gbẹ̀yìn oníkálukú nìyẹn. Ṣé la bá máa sọ ayé ìdá wa lọ, la máa sọ lé ayé di bàbàrà, la máa sọ di pé ṣé kò sí rú mi, la máa máa wá fi agbára wa, la máa máa fi chance àwọn èèyàn. You kill someone and yet you are still threatening the person, the man's family. Ìwọ náà máa kú ni. Ó dẹ̀ fi confidence máa sọ̀rọ̀, ẹnu ó dẹ̀ bá ó ti mọ ibi tóun ti tó lẹ̀ dé ni, ó ti mọ iye tó ti ń dún ni, ló ṣe fi confidence máa ṣe tó ṣe yẹn. Ó dẹ̀ dá lójú bàjẹ́ pọ́n máa discharge òun. Ṣùgbọ́n o, ogun ló ṣi ni mú o, èpè kì í ṣi níjà. Ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ á máa wo ibi tó máa bọ́rọ̀ yẹn dé. Ìtòdè mi lójú ni pé ìbọ̀rọ̀ ti wà court ẹ our eyes, let us cross our fingers and let us be watching what will happen. Ká máa wo event tó máa unfold lẹ́yìn ẹ̀. Ìtòdè mi lójú ni pé sẹ́ẹ̀ ní agbára Ọlọ́run, dúdùn báyìí lọ́sọ̀ máa so. Ah, ní tí gbogbo ayé fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa ní agbára Ọlọ́run tó ní ọṣẹ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wò gbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn formation tá a fi síta, ibi tá a rí dé nì, tó bá tún ti ń jù báyìí lọ, a tún máa gbé wa lágbára Ọlọ́run. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ sì fi gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run.
Èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ọmọ tí bàbá ẹ̀ pé 90 years lókè èèpẹ̀, tá a sì ṣayẹyẹ ẹ̀ lọ́la. Èmi náà mo fásitì yìí dágbére fún yín pé láyọ̀. Tá a bá rẹ́nikẹ́ni tó fẹ́ wá síbi occasion daddy wa lọ́la, ẹ sá pè nọ́mbà mi, màá fún yín full address bẹ́ẹ̀ ṣe lè get mi. Ó bá dẹ̀ jẹ́ pé ìfẹ́ wá trace wa wá ni, tẹ́ fẹ́ wá ṣàlámí pé bóyá ó ń sọ̀rọ̀ Adédoyin afẹ́ wá pàdánù, Ọlọ́run ò bá fún yín ṣe, ẹ̀ ṣe lásán ni o. Federal House Olómore lábẹ́òkúta láti máa ṣe. Bẹ́ẹ̀ wọnú Federal House, bẹ́ẹ̀ sọ pé lọ́lé bàbá Láwìyé, lọ́wọ́ ọmọ kékeré á mú yín débẹ̀. Bàbá mi ó náà popular díẹ̀díẹ̀ báyìí mbẹ́, so definitely àwọn èèyàn á mọ̀. Ẹ sá sọ pé lọ́lé bàbá Láwìyé, wọn á mú yín débẹ̀. Ẹ bà wá bẹ̀ tá à ń ṣe party. Ọlọ́run á ṣe dáadáa fún wa ní agbára Ọlọ́run Ọba. Àwa náà ó dàgbà, á darúgbó. Ẹ̀yin arúgbó tẹ̀ ń wò mí, ẹ̀yin àgbàlagbà, ẹ̀ túbọ̀ dàgbà jù báyìí lọ. Àwa ọ̀dọ́ náà tá wa ń gbóhùn sókè, àwa náà ò ní kú léwe lágbára Ọlọ́run. Ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní gbẹ̀yìn. Láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè. Èmi ni aláyélúwà Ọba
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.